To Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Tẹ bá ń pe Nàìjíríà, àwa Yorùbá ò sí ń bẹ̀ o. Ìlú tuntun tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlú odidi ni, but àwa ti jáde kúrò nínú ibi tó ń pè Nàìjíríà. So a fẹ́ kẹ́ ẹ recognize wípé lára ìlú tí wọ́n kó pọ̀, tí British kó pọ̀ for their own economic reasons, advantages. Ẹ jọ sà, mo fẹ́ sọ nǹkan fún yín sà. Mo sọ fún màmá, mo ní màmá, mo ní ẹ ṣe nǹkan kan tó tí ò dáa fún wa o.
Ìyẹn nínú lẹ́tà tẹ́ fi ránṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Mò ń gbọ́.
Mo ní ẹ ṣe nǹkan tí ò dáa fún wa o. Mo ní ṣe mọ̀ yí pé oko ẹrú àti amalgamation tẹ̀ ṣe kò dáa rárá fáwa Yorùbá o. Kò ṣe tó dáa lẹ ṣe fún wa. Ní tó dẹ̀ ṣe tó kù tẹ̀ wá yìí, ẹ bá ṣe àtúnṣe, put things right. Àsìkò ṣì wà, ẹ ṣe àtúnṣe. Ó yẹ yín o. Mo sọ fún màmá, mo ní mi ò ní ìdá ti sọ̀tàn fún ẹ torí ìwọ gangan ìtàn ni ẹ. Ó di ìtàn mọ́ra fúnra rẹ̀. So ṣe rí recognition yẹn, nǹkan tí mò ń sọ nìyẹn wípé màmá, ṣe mọ̀ pé ẹ bá wa ní Yorùbá ni, ẹ bá ìran wa ní Yorùbá. So kí ayé recognize padà, nítorí láti gbà yẹn sísìn, ọdún ti lọ, láì mọye oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹlòmíì kò tiẹ̀ fẹ́ recognize pé Yorùbá wà nítorí ó benefit nínú àkópọ̀ Nàìjíríà yẹn. So tó bá gbọ́ Yorùbá báyìí, ẹ gbé iná sí létí ni, kò fẹ́ gbọ́. So nǹkan táwa fẹ́ ṣe tá a fi sọ pé recognition ni pé orílẹ̀-èdè ni Ọlọ́run dá wa o. A dẹ̀ wà ní àyè yẹn látàtètè kọ́ṣe wá, but nítorí ṣíṣe ọmọ aráyé, greed ọmọ aráyé, ìkà ọmọ aráyé, wọ́n lọ kó nǹkan tí ò yẹ kán kó pọ̀ mọ́ra wọn. Wọ́n kó kinní kan ṣàpàmọ́ kinní kan mi ọbọ̀ ṣe o máa ń ṣe ń sọ Yorùbá, wọ́n dapọ̀ mọ́ra wọn. So nísìn wọ́n láti yọ lọ́tọ̀ọ̀tọ̀, èèyàn láti ṣá. Ṣebí òkè ẹ bá mi sọ fáwọn tó ń béèrè pé wọ́n Nàìjíríà, ṣé tẹ bá kó ìrẹsì àtòkúta pọ̀, ẹ lè ṣe kẹjẹ ni? Ṣó possible kẹsẹ̀ kẹjẹ? Ẹ da yanrìn sínú gàrí, ṣẹ́ lè mú ní? Ẹ máa ṣa òkúta kúrò nínú ìrẹsì, ẹ máa ṣá, ẹ máa fi ìrẹsì sọ́tọ̀, ẹ máa kẹ́ lè enjoy ẹ. So ká lè enjoy ìgbésí ayé wa láti yàtọ̀ kúrò nínú bí àkópọ̀ jatijati yìí náà. Ta ló benefit ìjọ tán ti ṣe?
Ilẹ̀ Yorùbá ló ní apá kan Togo, apá kan Benin Republic, apá kan Abidjan, tí ó fi mọ́ apá kan ilẹ̀ Ghana, tí ó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ni ó ń darí wọn. Bí Yorùbá ṣe bọ́ sí oko ẹrú àwọn British nítorí ìlànà ohun ẹ̀kọ́ ìmọ̀ tí àwọn Yorùbá ti ní kí àwọn British tó dé. Wọ́n sì ní pé bí àwọn ṣe kán Yorùbá ní eegun ẹ̀yìn ni àwọn ń wá. Ẹ jẹ́ kí ó yé wa wípé àwọn British ti rí Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀dá tó lajú, ẹ̀yà tó ní ìmọ̀ tí ó sì ní òye, nítorí pé yóò ṣòro láti jẹ gàba lórí orílẹ̀-èdè bẹ́ẹ̀. Ìdí nìyí tí wọ́n fi da Yorùbá pọ̀ mọ́ Haúsá, Ìgbò. Àwọn mẹ́fà péré ni wọ́n ti ọwọ́ bọ ìwé àtiṣe papọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Ní ìlú Niger ni ìjókòó náà ti wáyé, nítorí pé ibẹ̀ ni àwọn òyìnbó British, ibẹ̀ ni wọ́n fi ṣe ibùjókòó wọn láti ọdún 1902 títí dé 1916. Àwọn mẹ́fà tí wọ́n kọwọ́ bọ ìwé náà nìwọ̀nyí: Imperial Majesty Ọba Ládìgbòlù, Aláàfin ti Ọ̀yọ́; His Royal Majesty Ìṣàkírí, Sultan of Sokoto; Sir Kitoyi Àjàsá, ìyẹn jẹ́ agbẹjọ́rò; Musbadan, Emir of Kano; Ubom of Calabar; Shehu of Borno. Àwọn 18 ló wà ní ìjókòó lọ́dún náà, mẹ́fà nínú wọn jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ọmọ Yorùbá ṣe wọ oko ẹrú àwọn British ní ọdún 1951 ni àwọn òyìnbó pín Nàìjíríà sí region mẹ́ta: Western Region, Eastern Region àti Northern Region. Àǹfààní wà fún ẹlẹ́yàmẹ̀yà láti ṣe ìjọba fún ara wọn. Western Region, àwọn ọmọ Yorùbá; Eastern Region, àwọn Ìgbò; Northern Region, ìyẹn Fúlàní àti Haúsá. Oníkúlùkù dúró ti ẹgbẹ́ wọn. Ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ Yorùbá fi Adéníran Ògúnsànyà ti ìlú Ìkòròdú àti Adélábù Adégòkè, ìyẹn Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, àti àwọn aláìro àtúbọ̀tán tí wọ́n bá Azikiwe lọ, tí ó ti lérí wípé Ìgbò ni yóò máa ṣe olórí fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fẹ́ kó jẹ́ Premier ní Western Region. Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, Ni wọ́n bá sopọ̀ pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ AG pẹ̀lú Ìbàdàn People's Party láti fi ẹ̀yìn àwọn tí kò fẹ́ kí Yorùbá gbérí lélẹ̀ ní January 1952. Ẹgbẹ́ tí ó bá sì ní èrò púpọ̀ jùlọ òun ni yóò fa olórí sílẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Awólọ́wọ̀ ni olórí ẹgbẹ́ náà. Ikú Bọ̀dé Thomas ló fún Akíntọ́lá ní àǹfààní láti jẹ igbákejì Awólọ́wọ̀. Ẹni tí ó sì ní ọmọ ẹgbẹ́ jùlọ òun ni yóò jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, bí Chief Awólọ́wọ̀ ṣe jẹ́ olórí ìjọba Western Region nìyẹn. Gẹ́rẹ́ tí Awólọ́wọ̀ gba ọ̀pá àṣẹ ní gbogbo nǹkan ti yí padà fún gbogbo ọmọ Yorùbá. Àwọn ohun tí ìjọba Awólọ́wọ̀ ṣe nìwọ̀nyí: Iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún 4,400 àwọn ọ̀dọ́ wẹ́wẹ́. Èyí ló mú Yorùbá jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní Áfíríkà tó kọ́kọ́ jẹ́ aṣíwájú nínú ẹ̀kọ́ ní ọdún 1959. Western Region ló ní èrè oko rọ́bà tó pọ̀ jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Lebanese ni wọ́n fi dá ibi ìgbafẹ́ sílẹ̀ fún àǹfààní àti ìgbáyégbádùn ọmọ Yorùbá. Castro Cinema ní Herbert Macaulay ní ìlú Yaba, Cross Cinema ní Ìta Fájì ní ìlú Èkó, Queen Cinema ní Èkó Tẹ̀dó ní ìlú Ìbàdàn, Rex Cinema ní Tẹ́wọ́gboyè Street tó wà ní ìlú Oǹdó, 26 Stories Cocoa House ní ìlú Ìbàdàn, Ìkẹjà Airport Hotel, Ìkẹjà ní ìlú Èkó, Rubber Plantation láti ìlú Ìkẹ́nnẹ́ tó fi wọ Oǹdó. Iléeṣẹ́ móhùnmáwòrán àkọ́kọ́ ní gbogbo Áfíríkà ṣáájú France pàápàá, ìyẹn 31st October 1959. Àwọn olórí orílẹ̀-èdè wa ń gba ìtọ́jú ní UCH ní ìlú Ìbàdàn, Olympic World Standard Stadium ní ìlú Ìbàdàn, ìyẹn Liberty Stadium. Ní ọdún 1959, owó ìṣúná ìṣàkóso Western Region jẹ́ £55 million, nígbà tí owó ìṣúná gbogbo Nàìjíríà lápapọ̀ jẹ́ £50 million. Ṣẹ̀rí pé àtìlẹ̀ ní ilẹ̀ Yorùbá ti jẹ́ ilẹ̀ akọni. Ìjọba Awólọ́wọ̀ ló dá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University sílẹ̀. Ní ọdún tí àwọn akẹ́kọ̀ọ́ jáde, gírèdì wọn ṣe rẹ́gí pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ yòókù lágbàáyé. Kò sì tíì sí yunifásítì tó ní àgbékalẹ̀ tó tóbi bíi Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Ìjọba Awólọ́wọ̀ ṣe títì rẹpẹtẹ, iná rogodo, omi ẹ̀rọ láìníye. Western Region wá di ohun tí àwọn òyìnbó ń jowú. Gbogbo ohun mèremère tí Awólọ́wọ̀ ń ṣe ló ń kọ àwọn British lóminú, tí ẹ̀rù sì ń bà wọ́n láti gbé ìjọba fún ọlọ́pọlọ pípé bíi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, torí bí idán bí idán ni gbogbo ohun tí ó ń ṣe. Nigeria Embassy tó wà ní ìlú London, Western Region ló ní. Ọmọ Yorùbá mélòó ni ó ń ṣiṣẹ́ níbẹ̀ lónìí? Láìpẹ́ láì jìnnà, ilẹ̀ Yorùbá yóò gba gbogbo rẹ̀ padà. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá tiwa ni o. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká subscribe láti lè máa fún wa ní àwọn ìròyìn ọ̀tun ọ̀tun. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.